Ayọ̀mídé, okú ọdún o. Yorùbá presenter ni mò ń ké sí lóde tó ní o. Òkú ọdún, òkú àṣeyẹ. Olódùmarè ò ní pa ọ́ lẹ́kún. Ìgbà rẹ tó ti ń dùn yìí o, yóò mọ̀ dùn ni. Kò ní kan láṣẹ Lẹ́dùmarè ọba, kò ní kan láṣẹ Lẹ́dùmarè ọba. Ìgbín kì í wá sinwin ò ní sinwin, ìlákọ̀sẹ̀ kì í yẹ̀yà ò ní yẹ̀yà láṣẹ Lẹ́dùmarè ọba. Ayọ̀mídé, jẹ́ ń bá ọ délé bàbá tó bí ọlọ́mọ Ògbómọ̀ṣọ́ nílé ọmọ àfọgbójà bí èso ọ̀dàrà, ògbó iṣu ní díyàn, ògbólógbò àgbàdo ní dẹ̀kọ̀ yangan lé bàbá tó bí ọlọ́mọ Ògbómọ̀ṣọ́ ajílété ajílétété lọ́jọ́ ogun lé níbi wọ́n ti ń gbé jẹ́ka. Mo ní níbi wọ́n ti ń gbé jẹ́ka kan tó mú kọ́ yangan lé Ògbómọ̀ṣọ́ ajílété. Àṣọdúnmọ́dún ó ṣọ̀pọ̀ ẹ̀ sí, àṣọdúnmọ́dún ó ṣọ̀pọ̀ ẹ̀ sí. Bẹ́ẹ̀ nìkan bá wá ní o mọ̀ lólẹ̀ yí pẹ́, Ọlọ́run ọba ní ó fẹ̀mí ẹ̀ ṣe parọ́ o. Òkú oríire ọjọ́ bí ó ní ọdún nínú ọdún, owó nínú owó, àìkú tí ṣe baálẹ̀ ọ̀rọ̀ o.